Títí di àsìkò yìí, ó ní ọ̀rọ̀ náà ló sì ń jà rìnrìn láàrin àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé níṣe ni àríyànjiyàn ọ̀hún ni ó máa ní agbára sí gidigidi nígbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles tí wọ́n lu orílẹ̀‐èdè Mozambique níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Morocco. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ táwọn èèyàn fàyọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó ní ìjà tó fẹ́ ṣẹlẹ̀ láàrin gbajúgbajà agbábọ́ọ̀lù Super Eagles méjì ní Victor Osimhen àti Ademola Lookman. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 5 nínú oṣù kínní ọdún 2026, the 5th of January 2026, ìní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè yìí ni wọ́n kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Mozambique láago 8 alẹ́, tó sì jẹ́ pé ìlú Bàrà ìní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles náà lu Mozambique pẹ̀lú àmì ayò 4-0. Góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní Victor Osimhen tó ń gbá bọ́ọ̀lù fẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray lórílẹ̀‐èdè Turkey ni ló gbá wọlé. Bẹ́ẹ̀ ni Akor Adams òun náà gbá góòlù kan wọlé, tí Ademola Lookman tí ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lórí pápá lọ́jọ́ náà, tóun náà sì gba góòlù kan tí ó gbá wọlé. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ náà tó ti wá dàrú ní àsìkò tí wọ́n ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ́wọ́, tí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Super Eagles Bruno Onyemaechi tí ó yẹ kó gbá bọ́ọ̀lù fún Osimhen níbi ààyè tó wà tó dára láti gbá góòlù wọlé, tí ò gbá bọ́ọ̀lù fún un, tó sì jẹ́ pé níṣe ni Victor Osimhen ló ń parí mọ́ Bruno Onyemaechi, ṣùgbọ́n tí Ademola Lookman tó ní kí ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni inú bí Osimhen tó sì dojú ìjà kọ Ademola Lookman tó ń sọ̀rọ̀ sí, ṣùgbọ́n tí balógun ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ìyún captain Wilfred Ndidi tó sáré kó sí wọn láàrin, tí ò fẹ́ kí ìjà kó ṣẹlẹ̀ láàrin Ademola Lookman àti Victor Osimhen, tó jẹ́ pé àwọn méjèèjì ní ìràwọ̀ ńlá méjì tó lórúkọ jù nínú Super Eagles lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ló máa di awuyewuye ńlá, tó jẹ́ pé báwọn kan ṣe ń bu ẹnu àtẹ́ lu Victor Osimhen pé ìgbéraga àti ìwà ìbínú ẹ̀ ó ti pọ̀ jù, ní làwọn kan jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ìgbéraga, wípé Victor Osimhen ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ bọ́ọ̀lù àti orílẹ̀-èdè tó ń pè ní passion. Wọn ní kò jẹ́ tuntun, àwọn agbábọ́ọ̀lù ṣẹ̀ṣẹ̀ máa pariwo mọ́ra wọn bẹ́ẹ̀ bí wọ́n bá rí àṣìṣe ara wọn. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ tó ń tú àṣírí lórí ìṣẹ̀lẹ̀ yìí, nígbà tán bí léèrè pé báwo lọ̀rọ̀ dé dúró báyìí, tí ọ̀rọ̀ ìjà Lookman Adémọ́lá àti Victor Osimhen ti máa di nǹkan, akọ́nimọ̀ọ́gbá ìyẹn kóòṣì Super Eagles ọ̀gbẹ́ni Eric Chelle ó jẹ́ kó di mọ̀ pé kò séwu lóko àfi gìrì àparò. Ó ní tó ṣẹlẹ̀ náà àárín àwọn ló wà, àwọn yóò mọ bí àwọn yóò ṣe yanjú ẹ̀. Nígbà tó náà ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Adémọ́lá Lookman jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ lásìkò tó ń fọ̀rọ̀ wóun lẹ́nu òun ò tí ì rí Osimhen, ṣùgbọ́n ó ní kò sí ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà, pé kò sí wàhálà rárá. Ó ní gbogbo ayé ló mọ̀ wípé Osimhen lẹ́ni àkọ́kọ́ láàrin àwọn, pé ó mọ bọ́ọ̀lù gbá gidi, àti wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí òun ò kà kún. Èdè òyìnbó tí Adémọ́lá Lookman tó fi sọ ni pé, "I have not seen Osimhen, but I don't think that matters. Vic is our number one guy. Everybody know this. He's a top striker, so all of that doesn't matter."